Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní Ọjọ́bọ̀, ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Gbé pẹ̀lú ìlànà rẹ̀ apá kìíní. Àkọ́sórí wa lárí nínú ìwé Jòhánù orí 5 ẹsẹ̀ 17. Ṣùgbọ́n Jésù dá wọn lóhùn pé, Bàbá mi ń ṣiṣẹ́ títí di ìsinsìnyí, èmi náà sì ń ṣiṣẹ́. Jòhánù orí 5 ẹsẹ̀ 17. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Deuteronomy orí 28, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 6. Yóò sì ṣe bí ìwọ bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ láti máa kíyèsí àti ṣe àṣẹ rẹ̀ gbogbo tí mo pa fún ọ lé òní, ǹjẹ́ Olúwa Ọlọ́run rẹ yóò gbé ọ ga ju gbogbo orílẹ̀-èdè ayé lọ. Gbogbo ìbùkún wọ̀nyí yóò sì ṣẹ sórí rẹ, yóò sì bá ọ bí ìwọ bá fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ. Ìbùkún ni fún ọ ní ìlú, ìbùkún ni fún ọ ní oko. Ìbùkún ni fún ọmọ inú rẹ àti èso ilẹ̀ rẹ, àti irú ohun ọ̀sìn rẹ, àti ìbísí màlúù rẹ, àti ọmọ àgùntàn rẹ. Ìbùkún ni fún agbọ̀n rẹ àti fún ọ̀pọ̀n ìpò àkàrà rẹ. Ẹsẹ̀ 6, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ìbùkún ni fún ọ nígbà tí ìwọ bá wọlé, ìbùkún ni fún ọ nígbà tí ìwọ bá jáde. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì máa ń kùn nípa ohun tí kò lọ déédé pẹ̀lú wọn, bó tilẹ̀ jẹ́ pé ó ti pẹ́ tí wọ́n ti máa ń wá jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà wọn. Ìbéèrè tí mo sábà máa ń bi àwọn Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ ni pé, láti ìgbà tí o ti gba Jésù sí ayé rẹ, ṣé o ti ń gbé pẹ̀lú àwọn ìlànà rẹ̀? Ó jẹ́ ohun tó dára láti ní Jésù ní ayé rẹ, àmọ́ ṣá o gbọ́dọ̀ rí i pé ò ń gbé pẹ̀lú àwọn ìlànà rẹ̀ tí o bá fẹ́ ní ìrírí àyípadà rere ní gbogbo agbọ̀n ayé rẹ. Láì náání bí o ṣe jẹ́ mímọ́ tó, àwọn ìlànà kan wà tí o gbọ́dọ̀ tẹ̀lé kí àwọn ohun kan fi ṣiṣẹ́ nínú ayé rẹ. Fún àpẹẹrẹ, Bíbélì sọ pé ẹni tí kò bá ṣiṣẹ́ kò yẹ kí ó jẹun, bí a ti rí nínú ìwé Tẹsalóníkà kejì orí 3 ẹsẹ̀ 10. Kò ní ṣe bí o ṣe ń gbàdúrà sí, tí o bá jẹ́ ọ̀lẹ, o lè má bọ́ lọ́wọ́ òṣì, bí a ti rí nínú ìwé Òwe orí 6 ẹsẹ̀ 10 sí ẹsẹ̀ 11. Ní kété lẹ́yìn tí mo di àtúnbí, ohun àgbàsílẹ̀ ọ̀pọ̀ àwọn oníwàásù tí wọ́n máa ń kọ́ni lẹ́kọ̀ọ́ nípa agbára jíjẹ́wọ́ ohun rere ló wà káàkiri gbogbo agbègbè àwọn Kìrìsìtẹ́nì. Wọ́n á sọ àwọn nǹkan bíi ohunkóhun tí o bá sọ ni wàá dì. Máa jẹ́wọ́ ohun rere, sọ ohun tí o fẹ́ rí nínú ayé rẹ. Bó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ ìránṣẹ́ yìí tọ̀nà, ọ̀pọ̀lọpọ̀ ni ó gbà á ní ọ̀nà àìtọ́. Àwọn onígbàgbọ́ tó jẹ́ ọ̀lẹ tẹ̀síwájú láti máa jẹ́ ọ̀lẹ, nígbà tí àwọn tí kò kàwé náà kò sì lépa ìwé kí wọ́n bá lè rí owó gbà. Wọ́n kàn ń tẹ̀síwájú láti kéde olówó ni mí, n ò ní tòṣì, onílé ni mí, n kò ní bẹ̀bẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ohunkóhun kò yípadà nínú ayé wọn. O bá fẹ́ kí ìyípadà wá, o gbọ́dọ̀ ṣe àmúlò àwọn ìlànà Ọlọ́run. Ọ̀kan nínú àwọn ìlànà rẹ̀ wà nínú ìwé Lúùkù orí 6 ẹsẹ̀ 38. Èyí tí ó sọ pé tí o kò bá gbin irúgbìn, O kò yẹ láti retí ìkórè. Jíjẹ́ ahun tí o sì ń retí kí Ọlọ́run bùkún rẹ dàbí àgbẹ̀ tí kò gbin ohunkóhun ṣùgbọ́n tí ó ń lọ sí oko rẹ̀ láràárọ̀ láti gbàdúrà pé kí iṣu kó hù níbẹ̀. Ní àkókò ìkórè, nígbà tí ó bá hú ilẹ̀ láti wa iṣu, kò ní bá ohunkóhun níbẹ̀ nítorí kò gbin ohunkóhun. Àwọn ìlànà Ọlọ́run mìíràn tí màá fẹ́ láti dárúkọ ni ṣe fún ẹlòmíràn ohun tí o fẹ́ kí wọ́n ṣe fún ọ, bí a ti rí nínú ìwé Mátíù orí 7 ẹsẹ̀ 12. Ní ìjánu lórí ẹnu rẹ. Orin Dáfídì orí 141 ẹsẹ̀ 3 àti ikùn rẹ. Ìwé Òwe orí 23 ẹsẹ̀ 1 dé 3. Jẹ́ kí àwọn mìíràn yìn ọ́, má yin ara rẹ. Ìwé Òwe orí 27 ẹsẹ̀ 2. Máa ṣe ohun gbogbo lẹ́sẹẹsẹ, rọra bẹ̀rẹ̀ kí o sì dàgbà láti ibẹ̀. Ìwé Sakaraya orí 4 ẹsẹ̀ 10. Ohunkóhun tí o bá dáwọ́lé, rí i pé o múra dáradára fún un kí ó bá lè ṣe àṣeyọrí. Lúùkù orí 14 ẹsẹ̀ 28. Àwọn wọ̀nyí àti àwọn mìíràn ní ìlànà ayé tí ó lè máa darí rẹ sí ọ̀run àpáàdì tí o kò bá ṣe wọ́n. Ṣùgbọ́n dájúdájú tí o bá ṣe wọ́n, wọn ó ràn ọ́ lọ́wọ́ láti gbé ìgbé ayé tó dára. Kókó inú ẹ̀kọ́ yìí. Tí o bá fẹ́ gbé ìgbé ayé tó dára, o ní láti tẹ̀lé àwọn ìlànà kan. Rí i dájú wípé ò ń tẹ̀lé ìlànà Kristi bí a ṣe ṣe àkọsílẹ̀ rẹ̀ nínú ìwé mímọ́. Sì rí i dájú pé ò ń gbé nípa ìlànà ìjọba. Orin Gbàtà Bólúwa Rìn.
Gbàtà b'Olúwa rìn nù mọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ọ̀nà wa yìí ó ti mọ́lẹ̀ tó. Gbàtà bá ṣe fẹ́rẹ̀, òun yóò máa bá wa gbé, àti àwọn tó gbẹ́kẹ̀ wọn lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀nù Jésù jù pé ká gbẹ́kẹ̀lé. Kò sóhun tó lè dé lókè tàbí nílẹ̀ tó lè kó agbára rẹ̀ lójú. Iyèméjì, ẹ̀rù, ìbànújẹ́, ẹkún kò lè dúró bí àgbẹ́kẹ̀lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀.
Tí ó bá jẹ́ ìpinnu rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jeremáyà orí 18, orí 21, orí 20 àti orí 21. Jeremiah 18 to 21. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Tàbí ìfàjúrò, ṣùgbọ́n bùkún bí àgbẹ́kẹ̀lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀nù Jésù jù pé ká gbẹ́kẹ̀lé.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín.
Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.